Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ṣé gbogbo ẹ̀ ń ṣe yum yum? Ṣé ẹ miss mi jù, ẹ̀yin ará UK? Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. It's just for a week. Ó máa tán. Promo 2.5 million promo price. Ó máa tán ní ọjọ́ Monday. Wọ́n fẹ́ stop ẹ̀ níjọ́ Saturday, but mo ní Monday ní. That's Favours Court Phase 2, K2, Ẹ̀pẹ́, Lagos. Onẹ́rí tó súnmọ́ iwájú títì yẹn, èmi náà ti ní bẹ̀. Kò síbi tó ti nílẹ̀ tí mi ò ti ní bẹ̀. So ẹ má gbàgbé, 2.5 million ní 4.5. Ẹ lọ wádìí, 4.5 náà ń talẹ̀ ńbẹ̀ yẹn. Nítorí tèmi náà ṣe fẹ́ gba 2.5 million. Wọ́n dẹ̀ máa ta díjọ́ ìjọ Monday bẹ́ẹ̀. Saturday náà fẹ́ stop ẹ̀ mọ́ nínú pé wọ́n láti jẹ́ kó di Monday. Ètò tí mo fẹ́ ṣe yìí kò ní pẹ́ rárá. Ẹ jẹ́ n balance dáadáa. Ẹ̀yin single parent àbí ẹ̀yin, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ tí ì tó tán, tẹ́ fẹ́ máa lọ́lé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo ti sọ fún yín, ìgbà tó bá yẹ kó wá okó, tó bá lọ ń wá ọkọ, Ọlọ́run má jẹ́ ó padà jìyà, ó máa padà padà sílé ìyá ẹ̀ ni. Ẹ jọ, nítorí Ọlọ́run, ṣé kò sí ẹnì kankan, kì í ṣe pé bí ẹnì kankan sọ fún yín wípé ẹni tí ò bá lọ́kọ kò lè wọjọba ọ̀run, kò lè wọ paradíṣe? Torí ọ̀rọ̀ ẹ̀yin single parent, pàápàá ẹ̀yin ọlọ́mọ mẹ́ta, kò yé mi mọ́. Ṣé wọ́n sọ fún yín pé tí ẹ ò bá ní ọkọ, ẹ lè wọ paradíṣe ni? Torí àwọn experience tí mo rí ń bì báyìí, mo rí pé ó tiẹ̀ rí, mo rọ́mọ, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́yìn ọmọ mẹ́ta, nígbà tó bá wà ní 35 tó ti ní ọmọ mẹ́ta, kò sí bó ṣe lè young tó, ó depend lórí age, lórí ojú ẹ pátápátá, àkọ́bí ẹ ò lè ju 10 lọ. Tó ti lọ́mọ mẹ́ta, ó wà ní 28, 30, ó ti lọ́mọ mẹ́ta, àkọ́bí ẹ ò lè ju 10, 15 lọ. So ṣé nígbà tó bá sọ pé òun wá ọkọ at that time, ìjẹ́ ìwọ ò ẹ ronú wípé wàhálà lẹ̀ ń wá sí ọrùn yín? Obìnrin tó bá ti fi rẹ̀ sílẹ̀ fún ọkùnrin láti fìyà jẹ, ìyà máa jẹ. Tó kò sọ́gbọ́n mo fẹ́ ní ọkọ, mo fẹ́ ní ọmọ mẹ́ta ní 30, tó wá ń wá ọkùnrin, tó ń wá ọkọ, ṣé wọ́n fọkọ ṣe yín ni? Ṣé wọ́n sọ fún yín pé téèyàn ò bá lọ́kọ, èèyàn ò ní wọ̀jọba ọ̀run ni? Àbí wọ́n sọ fún yín pé that status pé mo ti marry yẹn, ó ní nǹkan kan tó ń bá dé? Ayé àtijọ́ ni àwé. Mo ń sọ fábúrò mi kan lénìí, nígbà tó bá fẹ́ ṣèyàwó, tó ti jẹ́ pé ìwọ ló ti mú owó, ló ti ń sanwó lé, definitely ó ti mọ̀ pé ìyàwó yẹn gan ti shake, ó ti dàrú láti bẹ̀rẹ̀. Ìyàwó tó bá ti jẹ́ pé ìwọ ló ń san owó ilé tẹ́ máa gbé, tí kìí ṣe kó bí ẹjọ́ ọmọ tó jẹ́ pé ìwọ ló sanwó ilé tẹ́ máa gbé, in tó jà jù nìyẹn. Tó ti jẹ́ pé ìwọ ló fẹ́ mọ̀, tí ọkọ ẹ bá sọ fún ẹ pé ẹ fẹ́ marry o, yàrá kan lòun ní agbára láti fi ẹ́ sí kẹjọ gbé, tí ó jẹ́ ó dẹ̀ jẹ́ graduate tó o ti lajú ẹ lẹ̀ kẹjọ ṣiṣẹ́ owó, bó jẹ́ máa jọ gba room and parlour, tó wá ní òun ò lágbára two bedroom, àbí òun ò lágbára room, òun ò lágbára self contained, bínú konú lòun wá. Bákan méjì ni ìsídà, kó má ṣe, kó má wulẹ̀ marry, kẹjọ bímọ fúnra yín. Kò sí èèwọ̀ níbẹ̀ tó bá rí partner gba ọmọ tó bí. Ṣé nígbà tí ẹ̀ ń ṣe pé bí orí yín yí, tẹ́ ẹ wà ní ẹ máa sọ pé ẹ ń sá lọ́lé ọkọ, ẹ ní nǹkan tó fi ń gbé nílé ọkọ. Ọkùnrin sì lè, obìnrin sì lè tolerate ọkùnrin tí ò ní owó lọ́wọ́ kó fẹ́ bẹ́ẹ̀. Kò sọ́gbọ́n tí obìnrin ò bá ní nǹkan tó fi ń gbé ilé ọkọ, marriage yẹn máa padà dàrú ni. Ọkùnrin ló máa, obìnrin ló máa ń lè tolerate pé kó wò báyìí pé ok, but the moment tó o bá ní value tó o hàn sínú ayé ọkùnrin lọ́sìn, o marriage yẹn máa dàrú. Number one, ok, gbogbo ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá tẹ́ ẹ rò bóyá ẹ̀ ń help àwọn ọmọ yín kó ba lè lọ́lé ọkọ, tẹ́ ẹ̀ ń gbalé fún wọn, tẹ́ ẹ̀ ń fún wọn lówó ilé, orí yín yí. Nítorí ṣé tẹ́ ẹ bá fún ọmọ lówó ilé kó fi sanwó ilé gbalé, ṣé ńgbà tí owó ilé yẹn bá due, ṣẹ́yìn lẹ máa máa sanwó ilé yẹn lọ? Ibi tí wàhálà máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ọkùnrin tó bá dẹ̀ ti fún ní impression pé ó láwọn òbí tó lè sanwó fún ẹ tó máa fi gbalé, nígbà tí ò bá rówó ilé san, á gbógun dìde, wàhálà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ilé. Tó o bá ti ní ọkọ tí nǹkan tó bá lè àfọ, bó jẹ́ yàrá kan ni ẹjọ́ gbé bẹ̀, owó tó o bá ní extra.
Èyí tó máa fi sọ wípé o fẹ́ fi gba ilé, o fẹ́ fi sanwó ilé, lọ fi ṣe nǹkan fúnra rẹ̀ tó máa jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ múra wedding, ẹ tẹ́ ẹ bá fẹ́ ṣègbéyàwó, ẹ yé ṣègbéyàwó tó ẹ má máa elaborate ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń ṣègbéyàwó tó lẹ̀ ń jìyà níyàwó ń túká. Kọ́ọ̀tì kọ́ọ̀tì ìyàwó ẹ, tó bá ní 5 million, má fi gbogbo 5 million ṣe ìgbéyàwó. Ṣègbéyàwó 1 million, fi 4 million fi ṣe business tó máa jẹ lẹ́yìn ìgbéyàwó, kí ìgbéyàwó ẹ má bàa túká. Ìgbéyàwó, à ń pe ẹbí, à ń pe ará. Ẹ wo girl ẹ, lady ọ̀kẹ́ owó yẹn, ṣàmání kò lówó lọ́wọ́ ni. Mi ò rí Nollywood ẹyọ kan báyìí nínú ìgbéyàwó ẹ̀. Gbogbo post, gbogbo nǹkan tó ti ń post, ṣé kò lówó ni? Mo dẹ̀ gbọ́ pọ́n ló sọ pé family and friend nìkan, family nìkan ló ń fẹ́, family ti bàbá àwọn àti family ti ọkọ òun. Nígbà tó bá ní 5 million tó fẹ́ ṣègbéyàwó, tó kó gbogbo 5 million lẹ̀, kí lẹ máa jẹ lẹ́yìn tẹ́ bá ṣègbéyàwó tán? Ìwọ ìyá àti bàbá tẹ́ ń rent ilé fáwọn ọmọ yín gbé fún gbéyàwó, ta ló máa sanwó ilé nígbà tó wó ilé tẹ́ rent bá tán? Ìgbéyàwó tó bá ti jẹ́ pé ìyàwó ló gbalé, ìgbéyàwó yẹn máa padà túká ni. I'm telling you. Gbogbo nǹkan ló lè fowó ṣe bọ̀, ẹ lè jọ dáwọ́ pọ̀ wálé bọ̀. Tó bá ti sọ pé òun gbalé, ẹjọ́ ń gbé, ìwọ ló ṣe ìyàwó fọkùnrin, ìwọ ló fẹ́ ọkùnrin, ọkùnrin kọ́ ló fẹ́ ẹ. Tó bá jẹ́ yàrá kan ló ní láti fi ẹ́ sí, lọ bá gbé yàrá yẹn. Tó bá jẹ́ ilé parent ẹ̀ ló ní láti fi ẹ́ sí, bá a gbé bẹ́ẹ̀. Má fi inú sọ wípé o lọ gbalé torí pé o fẹ́ settle down pẹ̀lú ọkùnrin. Wàhálà máa padà ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín let base foundation marriage yín gan ó ti dàrú. Ìwọ tó lọ́mọ mẹ́ta, tó wá ń wá ọkọ, ọkọ wo ló ń wá? Ẹni tó máa bà láyé jẹ́ ló ń wá. Ẹ̀yin ọkùnrin náà tó nílé, tó sọ pé ò fẹ́ kígbéyàwó ẹ̀ dàrú, tó wá lọ fẹ́ ọlọ́mọ mẹ́ta, tó lọ́mọ mẹ́ta, tó dẹ̀ jẹ́ 30, tó lọ́mọ mẹ́ta, tó sì ń gbọ́ bùkátà lórí ọmọ yẹn. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ onílé, oní àwọn ọmọ, oníyàwó, ilé ẹ̀ máa dàrú. Tó bá ṣọ́ra gan, ìyàwó ẹ̀ máa gba kúkú pẹ̀lú rìn àjò tó fẹ́ rìn yẹn. Torí tí n bá bí ọmọ mẹ́ta gẹ́gẹ́ bí obìnrin, tó wá bá mi, tó wá fẹ́ mi, tí mo sì ń gbọ́ bùkátà lórí àwọn ọmọ, tí mo mọ̀ pé ó wà ókè, wàláì, bí mo ṣe máa kọ ẹ̀yìn ẹ sí ìyàwó tó ń fẹ́, tó fi máa gbájúmọ́ mi, èmi ń sọ, tó máa fi gbájúmọ́ àwọn ọmọ mi, tó fi máa bá mi tọ́ àwọn ọmọ mi, tó fi máa mọ̀ mi, tó fi ní rántí ìyàwó ẹ̀. So ìwọ ọkùnrin, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ̀yin lẹ máa ń fìlú fọná, ẹ̀yin lẹ ń fa ikú sórí ìyàwó lẹ́yìn. O bá fẹ́ ní àlè, kó gbádùn àlè. Tó bá fẹ́ ní àlè tó mọ̀ pé òbò ló ń wá, má wo ẹni tó sì fẹ́ bímọ, má wo ẹni tó sì jẹ́ wípé àwọn ọmọ ẹ̀ sì kéré. Kò sọ́gbọ́n. Tó bá lọ fẹ́ obìnrin tọ́mọ ẹ̀ sì kéré, there is tendency kí àwọn ọmọ tiẹ̀ gan di ọmọ ọlọ́mọ. There is tendency kí ilé ẹ̀ kó di ilé onílé, kí ọ̀dẹ̀dẹ̀ ẹ̀ kó di ọ̀dẹ̀dẹ̀ ọlọ́dẹ̀dẹ̀. There is tendency pé kí ìyàwó ẹ̀ kó ní cancer ọ̀sán gangan, kí ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí ní àìsàn kògbóògùn, torí ọmọbìnrin tó bá lọ fẹ́ tó sì kéré, tó dẹ̀ ti ń bá gbọ́ bùkátà lórí ọmọ, ó ṣeé ṣe kó dalé ẹrú. Ó ṣeé ṣe kó di wípé á rí ìyàwó ẹ as threat, kó mú kúrò lọ́nà. Ó ṣeé ṣe kó yí orí ẹ, káwọn ọmọ ẹ di ọ̀tá ẹ, kó má fẹ́ rí wọn sójúmọ́. Bákan méjì ni. Ìwọ obìnrin náà tó ò tí ì ní nǹkan kan tó jẹ tẹ́lẹ̀ kùn, tó ti ní ọmọ mẹ́ta, tó dẹ̀ ń rọra manage ara ẹ pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tó bí, tó tẹ́jọ́ ń jẹun, tó ń sanwó lé, ó better kó o wá okó. Torí tó bá sọ pé òun wá ọkọ, o lè rí ọkùnrin lóòótọ́ tó máa kọ́kọ́ tọ́jú ẹ, ṣàgbẹ̀ lójú yòyò, tó máa gbé ẹ jáde, tó máa ra nǹkan fún ẹ, tó máa ṣe gbá. Tí Ọlọ́run tí orí inú ẹ bá wá fẹ́ ba tòdí ẹ jẹ́, á wá jẹ́ ọkùnrin tó mọ òbòdó. Tó bá jẹ́ ọkùnrin tó mọ òbòdó, sórí owó tó ti kọ́kọ́ ná fún ẹ, tó fi achieve, tó fi gbé ẹ lọ sóòtẹ́ dídídí, tó fi ná owó yẹn fún ẹ, tó ra oúnjẹ fún ẹ, tó ra gbogbo ẹ fún ẹ, tó fi lè achieve pé ẹ gbéra yín lọ sóòtẹ́ẹ̀l, ìwọ̀nba owó tó máa ná fún ẹ mọ nìyẹn. Tó ẹ bá dé hòtẹ́ẹ̀lì níjọ́ yẹn, á dú ẹ, á dú ẹ débi wípé impressively, á dú ẹ láti impress ẹ, á dú ẹ débi pé wọn á dú ẹ nídòó wọn ò tí ì dó ẹ rí. Á ti kọ́kọ́ máa béèrè àwọn question kan lọ́wọ́ ẹ pé ìjẹ́ wọ́n lá ẹ rí. Tó bá ti ń gbọ́ tọkùnrin kan bá ti ń béèrè lọ́wọ́ ẹ pé ìjẹ́ wọ́n lá òbò ẹ rí, ìjẹ́ wọ́n finger ẹ rí, Ìjẹ́ wọ́n ti fọ ẹ? Ìjẹ́ wọ́n ti lá gbogbo òbò ẹ rí? Tó ọkùnrin tó bá ti ń béèrè lọ́wọ́ ẹ pé ìjẹ́ wọ́n lá òbò ẹ rí, máa gbọ́ o. Ìjẹ́ o ti damira rí? Ìjẹ́ o ti squirt rí? Ìjẹ́ wọ́n ti lá òbò ẹ débi wípé nígbà tó ń lá òbò ẹ tán, tó ń lá òbò ẹ lọ́wọ́, o fẹ́ damira, ọkùnrin dẹ̀ sọ pé kò damira sẹ́nu òun, a máa bí ẹ bẹ́ẹ̀. Tó bá ti sọ pé bẹ́ẹ̀ ni, ayé ẹ ti ń bàjẹ́ díẹ̀díẹ̀. Tó o bá ṣọ́ra, wàá ta ogún ìní ẹ fún ọkùnrin bẹ́ẹ̀, because ó wá pé ìjẹ́ wọn lá òbò mi rí? Àwọn ọ̀la rí mi tiẹ̀ gbọ́ rí láyé mi, ó ti mú dání. Ìjẹ́ wọn ó damira rí? Damira kẹ̀, kí ló ń pè ní damira? Èmi ò mọ nǹkan tó ń pè ní damira o. Àbáwo lọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀ ṣe máa ń dùn ẹ́? Kò lá òbò mi rí, kódà mi ò damira rí, kò ṣeré pé kí n damira rí. Ìjẹ́ wọ́n dún ẹ látẹ̀? Irọ́ ìwákọ̀. Báwo la ṣe máa ń dóra yín? Mo kàn máa fẹ̀ dí adẹ́gùn lérí mi àti dóra wa tán. A kàn ń dóra wa bímọ ni. N tí ọkùnrin need lọ́wọ́ ẹ nìyẹn. O ti fún ní gbogbo information about yourself. O ti fún ní gbogbo information tó máa sọ ẹ́ di alágbèédá, tó máa sọ di alágbèédá. O ti fún ní information tó máa fi gbẹrù lórí ẹ, provided tó bá níṣẹ́ gidi lọ́wọ́, tó dẹ̀ lówó. Gbogbo information tó fún ọkùnrin yẹn, tó jẹ́ pé ó kàn bẹ̀rẹ̀ sí ní bí ẹni o ṣoríjọ́ tó máa kọ́kọ́ handle ẹ lẹ́yìn tó ti náwó fún ẹ, tẹ́tí jẹja tútù, tẹ́tí jẹ dòdò, tẹ́tí jẹ dùndú, tẹ́tí jẹ croaker fish, tẹ́tí jẹ oríṣiríṣi, ẹ ti jẹ pọ̀nmọ́ pọ̀nmọ́ aláta, ẹ ti jẹ àsun salad, gbogbo ẹ̀ ó ti gbé ẹ jẹ́. Ó dẹ̀ nígbà tẹ́ bá ń jẹ ọgẹ́, ah, Ọlọ́run, ṣo like bí ọkùnrin nìyẹn ṣe like bí? Ah, mo like bí, it's a nice place. Ah, ṣó ti jáde, ṣó ti jẹja kíní kan rí? Ah, mo ti jẹ. No, no, not now. Ṣó ti jẹja tútù rí? Ah, mo ti jẹ, mo ti jẹ rí. Ṣé ìjọ wo ló jẹrú nǹkan báyìí gbẹ̀yìn? Wàá máa bí ẹ, ó lè lọ attend sí níta náà. Ìjọ wo ló jẹrú nǹkan báyìí? A máa bí ẹ. A gbọ́, ẹ bá jọ wọlé, ṣé wọ́n tiẹ̀ ti lá òbò ẹ rí ṣá? A ti fi ẹsẹ̀ rẹ bóyá ó ti fún ẹ ní one pint of alcohol. Àgbọ̀, ṣé wọ́n ti lá òbò ẹ rí? Irọ́, wọn òbò mi kẹ̀. Ṣé wọ́n lábò? Wọ́n náà ṣe, ah, ṣé wọ́n lábò ni? Báwo náà ṣe ń lábò? Wọn lábò ẹ rí. Ṣé máa mọ ọmú ẹ? Irọ́, ọmú mi kẹ̀. Ṣé o ti damira rí? Mi ò damira. Kí ló ń pè ní damira? Mi ò mọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. Tó bá ti wá jẹ́ tán, tó ti náwó fún ẹ, tó dẹ̀ mọ̀ pé oníṣẹ́ gidi lọ́wọ́ nǹkan kan, á wá lọ rent ibì kan fún ẹ. Sórí tó bá máa bẹ̀rẹ̀ sí ní lá ẹ, á bẹ̀rẹ̀ sí ní lá ẹ láti àkọ́kọ́ ní kó lọ wẹ̀. Àwọn nǹkan tó ti béèrè lọ́wọ́ ẹ̀, tó ti sọ pé wọn ò ṣe rí. Ìwọ ìyá single parent mò ń bá wí o, tọ́pọ̀lọpọ̀ yín ò ṣe kí ń làlùyọ tẹ́ kí ń láforí tẹ́ pé gbogbo nǹkan tẹ́ ní báyìí, gbogbo ẹ̀ ó máa tún túká ni. Á wá ní kó lọ wẹ̀. Tẹ́ bá dé hotel, tẹ́ bá ti wẹ̀ báyìí, á wá bẹ̀rẹ̀ sí ní lá ẹ láti ìka ẹsẹ̀. Gbogbo àárín ẹsẹ̀ ló máa fi ahọ́n sí. Ó lè jẹ́ pé bó ṣe ń lá ẹ yẹn, ó ń gbóòórùn jomijomi lẹ́sẹ̀ o. Ẹ mọ kòkòrò tó ń pè ní jomijomi, kò mind ibi tó ń lọ ló ń lọ. Á máa jomijomi yẹn, á máa sí ẹ̀mí, kò ní jẹ́ kó máa rùn sí òun nímú. Á wá lá gbogbo ìka ẹsẹ̀, á lá gbogbo tán ẹ, á wá mú gbogbo òbò ẹ, á fẹ́lẹ̀ báyìí, á lá gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni wàá máa ní yé. Nígbà yẹn, tó bá jẹ́ pé Kúnlé ló filẹ̀ àbí Kúnlé, bàbá ní Kúnlé kò ní dáa fún ẹ. Àṣeyà ni Kúnlé fi ń jẹ mí. Wàá máa gbọ́, Fẹ́mi, kí ló ń ṣe yìí? Fẹ́mi, àṣeyà ni Kúnlé fi ń jẹ mí. Kúnlé, àṣeyà ló fi ń jẹ mí látijọ́ yìí. Orí mi o, orí mi o, mi ìmọ̀ rírú eléyìí rí o. Wọn bí ẹ̀dá tó bá máa fi lá ẹ tán, àwa lá ẹ, bá ti lá ẹ alẹ́ tó jẹ́ wípé gbogbo ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo ara ẹ á máa gbọ̀n báyìí. Tó bá wá lá ẹ tó, á wá dó ẹ, wá fi ẹ lẹ̀, wá sùn. Tó bá sùn, tó lè lọ ṣe coffee wá fún ẹ lórí bed, á fún ẹ láwọn attention tó ò ní rí láyé ẹ. Wá sọ fún mi, sọ fún mi bí o ò ṣe ní kó owó business tí ìwà àtọmọ mẹ́ta fi ń jẹun. Sọ fún mi bó o ṣe ní fi ṣe ìfẹ́. Sọ fún mi bó o ṣe ní ta ilé àwọn ogún ìyá àti bàbá ẹ, bó o ṣe fi ní dórú okó yẹn tí wọn ò dó ẹ bẹ́ẹ̀ rí. Ó better tó bá ti mọ̀ pé àwọn ọmọ ẹ sì kéré, tó o dẹ̀ ní ìwọ̀nba wóróbo tó o fi ń tọ́jú ara ẹ, má wá ọkọ nígbà yẹn kó o lè ṣe ìyá àwọn ọmọ ẹ. Àyẹn ọkùnrin náà, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ nílé, ẹ níyàwó ńlé, ẹ láwọn ọmọ, ẹ má lọ fẹ́ single parent ọlọ́mọ mẹ́ta táwọn ọmọ ẹ ò tí ì dàgbà. O ò lè fẹ́ mi lọ́lọ́mọ mẹ́ta táwọn ọmọ mi sì kéré tí mò ń dágbọ́ bùkátà, kí n má fẹ́ ṣe wípé kó o kẹ̀yìn sáwọn ọmọ ẹ àtìyàwó ẹ lé gáskíánì.
Bíbẹ̀ nìkan ò bàjẹ́, tẹnìkan ò lè dáa. Orí o ẹ kò sẹ́ni tí Ọlọ́run ò kọ ìgbádùn mọ́. Kò sí, ó máa kẹ̀yìn ẹ sí ni. Tó o bá fẹ́ ṣe, o fẹ́ dóbò ń ta, tí mo ò ní kó má dóbò ń ta, má lọ dó single parent ọlọ́mọ mẹ́ta táwọn ọmọ ẹ̀ sì kéré. Ìwọ single parent, tó o bá fẹ́, tó o bá yí pé ọmọ ẹ̀ sì kéré, má wá ọkọ, torí tó o bá wá ọkọ, àwọn nǹkan tí mo ń sọ yìí, tí mo ní ọkọ ọkùnrin máa ṣe fún èyí, tó bá wá ọkọ, ọjọ́ tó bá ti pàdé irú ọkùnrin bẹ́ẹ̀ tó ti ń béèrè lọ́wọ́ ẹ, tó bá ti pàdé, tó ti dú ẹ, tó ti lá ẹ, ò ní lè fi irú ọkùnrin yẹn lẹ̀. Gbogbo nǹkan tó bá ní ni wàá fi fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa ń bára yín wá alágbèédá, ṣùgbọ́n tó o bá fẹ́ ọkọ, o ò tiẹ̀ ní fàyè àwọn questions kan lẹ̀. Tó o bá fẹ́ ọkọ, bọ́kùnrin bá ṣe dú ẹ ṣókíṣẹ́kẹ́, kò ní rú ẹ lójú, torí o mọ̀ pé òun dóko nítorí o fẹ́ dóko, nítorí pé o fẹ́ jẹ́ ká rẹ̀ ẹ wálẹ̀. Kò ṣe pé bóyá òun dóko nítorí pé òun wá ọkọ. Torí tó bá àsìkò tí ò yẹ kó wá ọkọ, má wá ọkọ táwọn ọmọ ẹ bá sì kéré, tó bóyá tọkọ ẹ kú àbí tó ti lose ẹ lálákọ̀ọ́kọ́, táwọn ọmọ ẹ ò dẹ̀ tí dàgbà dórí, tó dẹ̀ ní small business tó ń ṣe, tó fi ń bọ́ ọmọ, tó fi ń bọ́ra ẹ, tó o bá lọ wá ọkọ nígbà yẹn, Ọlọ́run má jẹ́ kó padà lo àkísà. Tó o bá ṣọ́ra, ẹni tó bá yára lògùn gbè. Tó bá sọ pé o lọ fẹ́ married man tó ti níyàwó lépò, ó máa ṣe nǹkan fún, ó lè owó tiẹ̀ lè ju tiẹ̀ lọ, kó jẹ́ pé tó bá rí i pé oníṣẹ́ kan tó mówó wá, kò dẹ̀ sọ́kùnrin lẹ́gbẹ̀ẹ́, á kóṣẹ́ sí ẹ lára, á kó iṣẹ́ sí ẹ lára. O ò ní lè, tó o bá rí, o ò ní lè sùn, o ò ní lè wo. Honestly, á kóṣẹ́ burúkú sí ẹ lára débi wípé gbogbo o tó o bá ṣọ́ra gan, àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ tó yẹ kó máa tọ́jú, wàá make máa yẹn priority, wàá rí pé àwọn ọmọ yẹn, àwọn nǹkan kan ń jáde lọ́wọ́ ẹ̀. I'm telling you, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá tí ready, tẹ́ bá mọ̀ pé o love ilé ẹ, àwọn ọmọ ẹ dẹ̀ sì kéré, o sì ń tọ́jú àwọn ọmọ, o dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ yẹn, má lọ fẹ́ single parent ọlọ́mọ kéékèèké. Tó bá fẹ́ dóbò, it's allowed. Gbogbo ẹnu ni mo fi sọ pé kò wò. Àní mò ń sọ fún yín, mo sọ nǹkan kan nígbà tí mò ń ṣe advert bàbá Akíntúndé Ayẹni. Mo ní Genesis 38:6, ẹ̀ka from 6 to 10, nígbà tí ọkùnrin ẹ̀gbọ́n tó fẹ́ ọmọ obìnrin yẹn, mi mọ̀ nǹkan tó ṣe, ó ṣe Ọlọ́run, ó kú, kò dẹ̀ bímọ. Wọ́n wá ní kí àbúrò lọ fẹ́ obìnrin yẹn kó lè lọ́mọ láyé. Ó wá dó obìnrin, Ọlọ́run ló pa láṣẹ bẹ́ẹ̀ yẹn o. Ó wá bẹ̀rẹ̀ sí ní dó obìnrin yẹn. Tó bá ti di pé òun ti ń da àtọ̀, á wá máa da àtọ̀ yẹn síta kó má bàa fún lóyún. Inú wá bí Ọlọ́run, ó padà pa òun náà. Tó túmọ̀ sí wípé kò sí bàbá ńlẹ́ni tó lè sọ fún mi sẹ́ẹ̀ wípé ẹ̀ṣẹ̀ ni téèyàn bá ń dóko àbí tó bá ń dóbò àbí tó bá ń sọ̀rọ̀ okó àtòbò. Mo ní àtọ̀ ló ọmọ yẹn dà síta, ó da àtọ̀ tó yẹ kó rọ sínú òbò, ó dà síta, ó pa Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run fikú ṣe ìdájọ́ ẹ̀. Obìnrin, ọkùnrin máa dóko, àmì ọkùnrin máa dóbò, ṣùgbọ́n tó bá ti mọ̀ wípé o fẹ́ ṣe extra, o dẹ̀ fẹ́ keep ilé ẹ̀ intact, má lọ dó ọlọ́mọ kékeré, má lọ dó obìnrin tó wà desperate tó sì fẹ́ ní ọkọ. Ìwọ tó o ti bímọ mẹ́ta, o ò nídìí ọkọ táwọn ọmọ ẹ bá sì kéré. Kọ́kọ́ lọ yá má jìyà lọ́fà náà, torí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kí wo ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ìgbà tí ìyá tó bí yín kò ráyé, kò rí ayé tó dáa lò, bóyá kò kàwé, kò ríṣẹ́ tó dáa ṣe, rabarabarabaraba ló bá lọ́wọ́ ọkùnrin tó fi bí yín. Tó o bá ṣọ́ra láti break ègún yẹn, àkọ́bí ọmọ ó máa ń really for trend ìyá ẹ̀ ni. Ọmọ tí ìyá ẹ̀ tí ò bá tó yẹ pé ọmọ tí ìyá bí, tó yẹ pé ìbí tó bí yẹn, bóyá ìyá yẹn kò ní any training, any formal training, kò ní nǹkan kan, kò mọ value education, tí ìyá yẹn ò bá tiraka, àmì tí ìyá yẹn bá bí, tí ọmọ yẹn ò bá tiraka, ó ṣeé ṣe kí ayé ọmọ yẹn náà dàbí ayé ìyá ẹ̀.
Tí ayé ìyá bá wá dàbí ayé, tí ayé ọmọ bá wá dàbí ayé ìyá ẹ̀, tí ọmọ yóò bá tiraka, ọmọ tóun náà bí, ó máa rí ayé ọmọ, àwọn ọmọ ẹ̀ náà máa dàbí tiẹ̀ ni. Nǹkan tí ìyá ẹ̀ bá fi lẹ̀, òun ló máa build lé. Àfi àwọn tọ́lọ́run bá fún ní grace, tí ìyá wọn jẹ́, tí ìyá wọn ò ń ṣakíkanjú nǹkan kan, táwọn ọmọdé decide láti já kíkanjú pé, ah, máa break kíní, àwọn ọmọ mi ò lè rí bẹ́ẹ̀. But it's not by mouth. Tó o bá ti plan life ẹ, tó o bá ti plan life ẹ, bí ayé ìyá ẹ ṣe rìn láyé ẹ ṣe máa rìn, bí ayé tiẹ̀ ṣe rìn bẹ́ẹ̀ náà ni ayé tàwọn ọmọ ẹ ṣe máa rìn. So tó bá ní ọmọ mẹ́ta tó jẹ́ pé ìyá ẹ bí ẹ out of wedlock, kò sówó, kò sí anything, ó ṣáà struggle, ìwọ náà ò ríwèé kà, o ò ríṣẹ́ kọ́ parí, àbò oríṣẹ́ ò ń ṣiṣẹ́ kóróbo, ó wá ti wá ní ọmọ mẹ́ta, tó o bá struggle fún àwọn ọmọ yẹn, tó o bá ṣọ́ra ẹ, generation yẹn ó ń lọ, ó ń lọ nìyẹn. Bí ayé tiẹ̀ ṣe rí bẹ́ẹ̀ náà láyé àwọn ọmọ ẹ ṣe máa rí. Káyé ẹ má bàa rí bẹ́ẹ̀. O bá ti ní ọmọ mẹ́ta, o ò ní ìdí ọkọ immediately táwọn ọmọ ẹ bá sì kéré. O ò ní ìdí ọkọ. Ìwọ ọkùnrin náà, táwọn ọmọ ẹ bá sì kéré tó sì ń tọ́ àwọn ọmọ, o ò nídìí ẹni tó ní ọmọ mẹ́ta tó ní bùkátà. Ẹni tí ò ní bùkátà, no string attached, ẹni tó pé ẹkọ máa máa gbádùn ara yín, tó kó bá yún ẹ nínú ilé, tó ń wá bó ṣe máa service okó ẹ, ẹkọ máa máa gbádùn ara yín, ìgbádùn tó yẹ pé bí ẹ lọ jẹ pepper soup nígbà yẹn gan, kò ò ní jẹ́ kí obìnrin tó ń bá jáde gan kó mọ̀ pé oníṣì ń gbà yín lọ́wọ́. Òótọ́ ni mò ń gé fún ẹ. Tó bá jẹ́ married man táwọn ọmọ ẹ kéré, tó bá lọ bọ́ sọ́wọ́ obìnrin tó mọ̀ pé nǹkan kan wà lọ́wọ́ ẹ, ilé ẹ lè dàrú. Á kóṣẹ́ tiẹ̀. Tí ò bá kóṣẹ́ tiẹ̀ gan, àwọn èèyàn gan sọ fún pé, ah, ó fẹ́ kélé ìbọn, obìnrin bí ẹgbẹ́ ẹ̀kọ́ ló wà nínú ilé ẹ̀ ni. Bí ò bá fẹ́ ẹ gan, tó ò bá ṣọ́ra, wàá gbọ́ bùkátà tiẹ̀, wàá fi àwọn ọmọ ẹ lẹ̀, wàá fi ìyàwó ẹ lẹ̀. Ló ṣe dàbẹ́ ni pé ẹ lajú. Mo fẹ́ kẹ́ ẹ dóbò, mo fẹ́ kẹ́ ẹ ṣayé, ṣùgbọ́n ẹ má dó èyí tó máa affect, tó máa jẹ́ kí àwọn ọmọ yín kọ́ máa roll in vicious circle of poverty. Mo fẹ́ kí ìwọ single parent kó o dóko. Mi ò fẹ́ kó o lọ́kọ táwọn ọmọ ẹ bá sì kéré, tó dẹ̀ tí ní nǹkan tó lè fi gbélé ọkọ. Ìwọ tó jẹ́ sisi tí ọkọ ẹ ò bá tí ì lè dá ilé gbà, tó dẹ̀ feel wípé tí ọkọ ẹ ní ó big jù yẹn lọ, mi ì fẹ́ kó tí ì má rí. Tí oyún bá ṣe mistake lọ bí, tó bá lọ, àfi tó bá jẹ́ wípé ibi tọ́kọ ẹ bá fi ẹ́ sí kò bá jẹ́ yàrá kan, o lè manage. Otherwise, obìnrin tó bá ti ń fi owó ara ẹ̀ gba ilé fún ọkùnrin, mo ń sọ fún ẹ wípé ìwọ ló fẹ́ ọkùnrin, ọkùnrin kọ́ ló fẹ́ ẹ o. Ìwọ ló gbé ọkùnrin sílé. Ìtú tó bá dẹ̀ wù ló lè fi ẹ́ pa tí ìkíní bá tán. Ìtú tó bá wù ọkùnrin ló lè fi ẹ́ pa. Àwọn nǹkan wà tíyàn lè help ọkùnrin fún. Bóyá tí owó ẹ̀ ò bá pọ̀, ó lè help ẹ̀ fún oúnjẹ ilé, ó lè kódà ó lè rep ẹ̀ kó ra nǹkan sí lọ́rùn bẹ́ẹ̀. Sórí ilé yẹn tẹ́ẹ̀jọ máa gbé, ilé tẹ́ẹ̀jọ máa gbé, ó lè pàpà fún lówó yẹn later, bọ̀jẹ́ kójú òun ló commit first. Ilé tẹ́jọ máa gbé, òun ló provide ẹ̀. O lè fún lówó yẹn, lè jọ dáwó, but má ever aṣọ́bìnrin lọ sọ́pọ̀ fẹ́ lọ gba létí wà tọkọjọ máa gbé. That means pé ẹ ì tí ripe láti marry. Mo mọ̀ sọ pé ṣé wọ́n fi, mo mọ̀ sọ pé ṣé wọ́n fi kẹ́ ẹ jókòó sílé ọkùnrin, ṣé wọ́n fi ṣépè fún yín ni? Ṣé wọ́n sọ fún yín pé tí ò bá sí ọkọ ẹ lè gbáyé ni? Àwọn tó ẹ̀yin ò fẹ́ gbé ilé ọkọ ìrọ̀rùn ni, ẹ̀yin ò fẹ́ gbé ilé ọkọ tó wà enviable, tẹ́pẹ́ àwọn ẹlòmíì máa wá pé, ah, Ọlọ́run, èmi náà fẹ́ dàbí lágbájá. Ẹ̀yin ò fẹ́ rú ilé ọkọ yẹn, ilé ọkọ tó jẹ́ wípé ó máa subdue yín lẹ máa ń fẹ́, ilé ọkọ tó fi jẹ́ wípé fúnra yín gan ẹ ti relegate status yín to the background kó tó relegate yín rárá. Ìlọ tẹ́ ẹ lọ síbẹ̀ gan fúnra yín, ẹ lọ pẹ̀lú ẹ wà harmed fúnra yín. Ẹ lọ síbẹ̀ ní lọ sàrà, ẹ lọ síbẹ̀ ní lọ ọmọ ẹrú, ẹ lọ síbẹ̀ ní ìrọ mi ò já mọ́ nǹkan kan. Wọ́n á dé, of course ọkùnrin máa treat ẹ. Mo ń sọ fẹ́ gbọ́ mi kan lọ́sàn-án yìí, mo ní bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ bá lọ bá tí senator, tí obìnrin kan bá mú yín l'Àbújá, tó tiẹ̀ kọ́kọ́ lọ clean yín up, tó mú yín lọ fóṣù kan, mo ní ìgbà tẹ bá dé, tẹ bá lọ, tẹ dé, tó ń gbé yín jayé láàrin oṣù kan, tẹ ti tí gbogbo irun ìgbọ́n yín tó ti dá ìyẹ̀ fún yín, tó wọ aṣọ gidi sí yín lọ́rùn, tẹ délé, tẹ wá mú 200,000, tẹ wá kó sórí débù pé lágbájá gbà kó fi sóúnjẹ kìnnìkan kìnnìkan.
Mo ní tíyàwó yín gan bá gbé mú, ìgbà yẹn lẹ máa mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ìyàwó yín. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi, ha, mo lè kú pẹ̀lú ìyàwó mi. Òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọkùnrin tó bá ní owó gidi lọ́wọ́, wọn ò ní, wọ́n máa sọ fún pé I'm in charge ni. Wọ́n á mọ̀ pé àwọn nífẹ̀ẹ́ ìyàwó, pé I'm in charge. Wọ́n á mọ̀ pé àwọn nífẹ̀ẹ́ ìyàwó. Ọkùnrin ló lè, obìnrin ló lè manage pé ọkùnrin ò ní bọ́. Tọkùnrin bá ní owó lọ́wọ́, tóbìnrin ò bá lówó lọ́wọ́, ó lè sọ fọkùnrin kó bá rìn síta, tó bá rí ẹni tó máa touch ẹ̀ up, tó bá sọ̀rọ̀ irú àwọn ẹ̀gbọ́n àgbé ẹṣẹ́ pé ṣe fọ́kọ̀kùnrin yẹn kú sínú òṣì ni. Wọ́n sọ fẹ́ gbọ́n mi yẹn náà, ẹ̀gbọ́n mi yẹn dé agree. Mo ní tẹ bá dé, tẹ fowó sórí tébù fún pé gbà kíní kan. Mo ní tó bá sọ̀rọ̀ ṣẹ́ ẹ̀ ní gbéná wojú ẹ̀ pé àá, ọmọ ta ni ìṣẹ́ wù látọdún ìtìjà ti ń jẹ ọ̀tá mi. Ẹ lọ yá, ẹ fúnra yín lọ wà hand. Gbogbo àwọn nǹkan tí mo rí lẹ́kọ̀ọ́ yìí, ah, ó jọ mí lójú o. Mo rí pé ẹ̀yin gangan lẹ́ fúnra yín wá ìyà from the root of the relationship, from the root of the marriage, from the beginning of the marriage ni marriage yẹn ti dàrú. Kẹ́ ẹ tó lọ sínú marriage yẹn, èèyàn ti mọ̀ pé kò lè, marriage yẹn ò lè get anywhere látàrí foundation. Ọ̀pọ̀lọpọ̀ yẹn fẹ́ ṣe marriage, ẹ mọ̀ pé ẹ tóbi bẹ́ẹ̀, nítorí pé ẹ fẹ́ káwọn èèyàn bìlì kọ́rí yín pé ẹ ṣe marriage, wọ́n fẹ́ yín lọ́lé ọkọ, ẹ máa pa lára, ẹ pajero, ẹ dẹ̀ lówó tẹ fẹ́ fi jẹun after tẹ bá ṣe marriage tán. Iṣẹ́ gidi ò sí lọ́wọ́ ìyàwó. Àwọn wo gbogbo ẹ̀yin oníkéréje kéréje tailor, oníkéréje, onímaṣíìnì kan, onímaṣíìnì kan àbọ̀, níbo lẹ fi Vicky James sí? Àwọn yẹn, ṣé màá fi Vicky James sílẹ̀, màá fi CEO lẹ̀, máa wá máa ránṣọ lọ́wọ́ onímaṣíìnì kéréje kéréje? Àwọn kan dẹ̀ wà tí wọn ò tó stage yẹn. Iṣẹ́ ti yàtọ̀ sí onímaṣíìnì freedom gbé ọtí àti cabin biscuit wá o. Iṣẹ́ ti yàtọ̀ sí onímaṣíìnì gbé freedom gbé cabin biscuit wá o. Tó bá jẹ́ pé iṣẹ́ cabin biscuit lọ gbé cabin biscuit àti ṣìnàbù fọ́gà ló kọ́, padà lọ kó lọ upgrade ara ẹ̀. Tó bá rò pé oní maṣíìnì kan àti whipping maṣíìnì mẹ́rin àti maṣíìnì kan ló máa fún ẹ lóúnjẹ ilé ọkọ pẹ̀lú ọmọ, kò lè work, kò lè work. Aṣọ mélòó ló fẹ́ rán kó máa fi sanwó ilé? Aṣọ mélòó ló fẹ́ rán tó máa fi sanwó school? Aṣọ mélòó ló fẹ́ rán tó máa fi support ọkọ? Kò lè work. Tó o bá lọ kọ́ iṣẹ́ kún ọṣẹ́, kó lọ upgrade ara ẹ̀ débi pé mo gbaṣọ kan lọ́dọ̀ sí Olùmíní lánàá, tí n bá sọ fún yín pé aṣọ yẹn wọ́n tà láti London ni. Nígbà tí màá kúrò ńbẹ̀, Ṣadé, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó sọ nígbà tí a máa kúrò lọ́dọ̀ CEO Olùmíní lánàá lórí aṣọ yẹn. Má bọ̀, má yọjú ẹ̀. Aṣọ tí mo lọ gbà lọ́dọ̀ CEO lánàá, èló ló powó fún mi?
Wọ́n ní Wọ́n ní close to 1 million, but kò pé 1 million.
Sọ̀rọ̀ sókè. Wọ́n ní kò pé mi. Ó ní mo lè lò lówó mi, ó ní close to 1 million, ṣùgbọ́n kò pé 1 million. Mo sì send 300,000 fún dress ẹyọ kan. Kò tí ì dá mi lóhùn bóyá owó tí mo máa san nìyẹn o. Mo mọ̀ pé mo máa san jù yẹn lọ o. Dress ẹyọ kan. Ìwọ tó wá ní whipping machine méjì àti machine kan tó lọ kọ́ṣẹ́ oní cabin biscuit, ta ló fẹ́? Àwọn mélòó ló fẹ́ rán? Mélòó ló fẹ́ rán tó fẹ́ fi tó fi pé o ti lóyún, o ti arrive ẹ, ó yẹ kó ṣe wedding, ó yẹ kó ṣe ìyàwó, kó lọ́lé ọkọ? Tó bá yá, kò lè work. Ẹ lọ reset ọpọlọ yín. Ó lọ kọ́ iṣẹ́ àwọn oní rollers tó máa ń fi irun sínú rollers báyìí, tó máa ti rí ìbọ̀ báyìí. Àwọn oní rollers tó máa gbé sábẹ́ abẹ́ dryer, a máa ní freedom ń bọ̀ o, ẹ mú aṣọ wá fọ̀gá àti cabin biscuit àti ọtí ọ̀gá àti owó ọmọọṣẹ́. Ó wá ṣètò, wá rò bóyá oníṣẹ́ lọ́wọ́. Ó níṣẹ́ lọ́wọ́. Go and upgrade yourself débi pé ìwọ náà máa wà ní level kan. Iṣẹ́ yẹn ò lè tọ́ ìṣẹ́, kò lè tọ́ ìyà. Tó bá ti ní iṣẹ́ tó tọ́ṣẹ́ tó tọ́yà lọ́wọ́, má dábàá márèjì pẹ̀lú ọkùnrin, ó máa padà sílé, ó máa padà sílé. Tó bá jẹ́ iṣẹ́ oníkábí bisikíìtì ló kọ́, lọ upgrade ara ẹ. Tó bá jẹ́ iṣẹ́ oní ẹgbẹ́ ṣìnáàpù wá fọ́gà ló kọ́, lọ upgrade ara ẹ. Súnmọ́ àwọn tó ń ṣiṣẹ́ gidi. Èèyàn ló bí Vicky James.
Èèyàn ló bí ṣé Tatiana ní kíní kan, èèyàn ló bí sí Olumini, èèyàn ló bí Lafez. Òbò tó ti jáde lọ, àwọn náà ti jáde lọ, upgrade ara ẹ. Ẹ yé tọrọ ayín pé ẹ ti ní mo níṣẹ́ mi lọ́wọ́. Iṣẹ́ wo ni? Fashion designer ni mí, fashion designer ni mí. Níbo ló ti kọ́ṣẹ́? Ọ̀dọ̀ ọ̀gá oní cabin biscuit. Kí o ti upgrade ara ẹ. Tó bá mọ nǹkan tí wọ́n fi aṣọ ṣe lẹ́kọ̀ọ́, bọ́ ṣe ránṣọ sìn àwọn ọ̀gá oní cabin biscuit yẹn, wàá mọ̀ pé ó yẹ kó lọ tún iṣẹ́ ṣe. O ò lè fi iṣẹ́ ọ̀gá oní cabin biscuit àti shinap lọ́lé ọkọ. Lọ upgrade ara ẹ. Tó bá mọ̀ pé ò tí ì upgrade ara ẹ, lọ wá òwò tó máa ṣe tó máa fún ẹ ní regular income. Torí tó bá dúró lórí aṣọ party, ìró àti bùbá àti gown àti gbọ́mọpọ̀ tó máa máa rán, mélòó ló fẹ́ rán tó fẹ́ gbọ́ ẹ, tó fẹ́ gbọ́ bùkátà ẹ, gbọ́ bùkátà ọmọ tó bí? At the end of the day, ẹ máa máa wá ọkùnrin tó máa bọ́ yín náà ni. Mi ní kó má marry. Wàláì, marriage ò kí ń ṣe number one fún ẹ. Ọmọ ṣe kókó tó bá tó stage kan, provided tó bá ní partner tó take responsibility pé òun ló ń lé ọmọ ọwọ́ ẹ̀. The moment tó bá ti hù kára ẹ̀, marriage ń gbà mí kò ń jẹ́ kéèyàn lè strive, kò ń jẹ́ kéèyàn lè tiraka, kò ń jẹ́ kéèyàn lè struggle. Tó bá bí ọmọ, tó lọ́mọ, tó dẹ̀ ní partner tó dúró tì ẹ́, because tó o bá ṣe é, tó bá ní dandan dandan fẹ́ máa rí, ó máa padà wálé, ó máa padà wálé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ba marriage jẹ́, finance àti sex àti okó àtòbò ni. Owó, okó, òbò àti owó ló ń ba marriage jẹ́. Torí ọkùnrin tó bá fẹ́ fi bùkátà pa ọkùnrin kò ní dúró, á máa kanra. Tó dẹ̀ jẹ́ pé obìnrin ẹgbẹ́ ẹ lẹ́nu àná sí èní tí mo polówó ilẹ̀, àwọn tó sì ralẹ̀ lọ́wọ́ mi obìnrin ni. Gbogbo ilẹ̀ tí mo dẹ̀ polówó pẹ̀lú Danabit náà rà lọ́wọ́ mi. Obìnrin bí ẹgbẹ́ ìyá ọkọ ẹ̀ á bá níta, á fowó sí lápò. Ìwọ kó sì jókòó sílé olóòkọ́ṣẹ́ cabin biscuit, iṣẹ́ ẹgbẹ́ lọ́lọ́gbẹ́ cabin biscuit fọ́gà o. Ó rò pé ìyẹn lọkùnrin máa jókòó lé, ọkùnrin tó mọ nǹkan tó ṣe, ọkùnrin tó fẹ́ grow, ọkùnrin tó fẹ́ kọ́ra value sílẹ̀. Àbọ̀kọ́ ló ń ta ọtí lọ́nà èbúté, wàá ló fẹ́ fìyẹn lọ́lé ọkọ wá níwọ̀n, wọ́n máa gbá ẹ jáde padà ní. Àwọn ìyá tó ń ta ẹja, tó ń ta ẹja, tó ń ta edé lẹ́nu odò, wọ́n sì máa ní regular income ju wọ́n tó lóo lọ kọ́ cabin biscuit lọ. Ó lọ kọ́ṣẹ́ iṣẹ́ ẹgbẹ́ cabin biscuit lọ fọ́gà. Lọ wá okòòwò tó máa fún ẹ ní regular income. Tó bá ti mọ̀ wípé ilé ọkọ ń gbẹ́ ló ń gbẹ, ilé ọkọ ló kù ẹ́ kù, tó o dẹ̀ fẹ́ padà wá ṣẹlẹ́yà kó fi ẹ́ ṣe yẹ̀yẹ́, tó o fẹ́ padà wá sílé. Mo lọ kọ́ṣẹ́ cabin biscuit, ò ràn o. Mo lọ kọ́ṣẹ́ oníroller, drive hair dressing roller, kò ràn o. Ẹ̀ẹ́dẹ̀ tó ń ta attachment sí, èèyàn mélòó ló ń ṣerun? Tó bá yá, gbogbo àwọn èèyàn á máa bẹ̀rẹ̀ sí ní gẹrun. Just like ìgbà tó ń ṣe ọ̀rọ̀ CD, ta ló mọ̀ wípé kò ní sí the likes of Aloy, Ebipejo Lane, kíníkan Azeez, Epsilon? Ta ló mọ̀ wípé kò ní sí the likes of those people lẹ́ni mọ́ tó máa pariwo wọn? Ayé ń yí. Àwọn iṣẹ́ oníkábí, gbogbo ẹni tó bá fẹ́ fọmọ ẹ̀sẹ̀ nù nǹkan ṣẹ́ǹsìn, ẹ wá ibi iṣẹ́ gidi, fi ọmọ yín sí ẹnu ìkọ́ṣẹ́ sí. Ẹ lọ tọrú tí Olùmíní lọ, iye tó bá máa cost yín pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àìfọ́fọ́tọ́ ìjà ló ń dálẹ̀. Ẹ wá irú ọ̀dọ̀ Vicky James àbí Tatiana lọ́kọ́ lọ kọ́ṣẹ́ àwọn iṣẹ́ ẹ̀gbẹ́ títì, ẹgbẹ́ bisikíìtì, cabin biscuit fọ́gà. Àwọn iṣẹ́ yẹn ò yó ọmọ o, kò yó obìnrin o, kò tọ́ṣẹ́ tọ́yà obìnrin o. Kàkà tó máa fi mú ọmọ ẹ lọ kọ́ṣẹ́ ẹ̀gbẹ́ títì, jẹ́ kó lọ kọ́ṣẹ́ òwò ṣíṣe, mú lọ sébùté, kó lọ tẹja, kó lọ kọ́ bó ṣe ń pẹja lódò, bó ṣe máa ń dúró de ọkọ̀ pa ẹja, pa edé. Mo ní kí wá sọ fún yín tí mo rí lẹ́kọ̀ọ́ nìyẹn o. Àyànmọ́ àti obìnrin ẹ fúnra mo fẹ́ ṣe tẹ́lẹ̀. Mo kàn ní kí sáré wá sọ eléyìí fún ẹ̀yin obìnrin tí ebi oko àmì ebi ọkọ, ẹ jẹ́ kébi oko pa yín ju ebi ọkọ lọ. Tó o bá ti ní nǹkan tó fi ń gbélé ọkọ, ọkùnrin lè má ní nǹkan tó máa fi ṣe ọkọ bẹ́ẹ̀, tó bá ní fine boy tó dẹ̀ lóko gidi lọ abẹ́, ó ṣeé ṣe kóbìnrin ràgàbó bẹ́ẹ̀. Òbó obìnrin ò lè wo tí òbó ẹ bá mú ẹgbẹ́ ní ọkọ láàárọ̀, kò lè mú ẹ dúró lé ọkọ lọ́jọ́ ọ̀sán, torí àwọn òbó wà tó ju òbó ẹ lọ.
Àwọn òbò ẹ, àwọn òbò wà tó ju òbò ẹ lọ. Ọkùnrin lè ta tanpẹ́pẹ́ abẹ́ ẹ̀ káàkiri. Òbò mélòó ni ìwọ fẹ́ tà? Òbò mélòó ló fẹ́ tà? So àwọn òbò ẹ ó máa tò kúrò ńlẹ̀ tó bá yá níwájú ọkọ. So nǹkan tó lè fi délé ọkọ òun ni kó kọ́kọ́ lọ wá o, kó tó máa sáré ọkọ. Tó bá ti rí pé èjì ti ń kúrò lórí ẹ, o ò tí ì pàpà ní nǹkan tó lè gbélé ọkọ, ó better kó bímọ. Àìjẹ́ bẹ́ẹ̀, bó o bá lọ, o máa padà. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit Homes and Properties. Ilẹ̀ wọn 2.5 ní tọ́ntà ní phase 2, Favours Court phase 2, Ẹ̀pẹ́, K2 Ẹ̀pẹ́. Ó dẹ̀ máa tán, ó máa di 4.5 ní ọjọ́ Monday. Ẹ pè mí tẹ́ bá fẹ́, ẹ pè mí lórí WhatsApp àbí kẹ́ pè Danabit sórí +234 7044433316, +2347044433316, àbí kẹ́ pè mí sórí +44 7404851234. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá relationship tẹ́ ti kọ̀ sí mi, ẹ jọ̀ọ́, máa dá yín lóhùn tí bá padà dé London. Ẹ má bínú pé ó pọ̀ pọ̀, kẹ́ máa rán mi létí. Ẹ̀yin tó kù náà tẹ́ ẹ̀ rán mi létí, mo rántí yín. Tí bá dé, màá yanjú ẹ̀ fún yín. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ. Tó bá ti di ọ̀la, màá wá fún yín nínú kẹ́ ẹ fúnra o. Ẹ̀yin obìnrin, ó dàbọ̀. Mi ní kẹ́ má ṣe ṣó fún mi o. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ó dàárọ̀.